Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọlọ́run ti bẹ́ẹ̀ nìkan ṣe jẹ́ nìkan lọ. Ẹyẹ òkè ló fẹ́ ẹyẹ ńlá.
Promo ló wà ń ta lẹ́nu, promo, promo.
Ọkùnrin bàbá ẹ̀ ó kéré sí. Ọlọ́run ló fi ìgbòho. Ẹ̀rí tó bí ìdíjù ká má kúrò. Inú tó jọba àdìjù ó kéré sí. Dídá ẹ̀dá yàtọ̀ sí ra wọn. Wọ́n lè fi ìdẹ́ni tó máa wò kàn ṣe rí. Tó bá lọ ń wo
Ẹ jẹ́ n sáré fáwọn promo hàn yín torí mo rí pé bíyá network yóò dá o. Ọ̀gbìn àgbọ̀ngbọ̀n. Ó yá.
Ilé olówó ajá àgbà tó kò dẹ́rùn kò tó kó. Ilé olówó. Bíbo ni kò sọ̀rọ̀ ìgbòho. Mo ní pé adájọ́ ní ọjà. Bàbá ọgbọ́n.
Adájọ́ wo ni ó dá o wá? Ó yá, wo eléyìí. 70, 35,000, ọ̀pá márùn-ún, 35. Mò ń sáré fi wọ̀nyí torí network. Ọba tí yóò ṣe é pè lẹ́jọ́. Tèmi o, tèmi o, tèmi o, òṣèré sọ̀rọ̀ láti wá.
Adájọ́ òun kò sí tọmọlẹ́wọ̀n tó ń pàṣẹ. Lóyún sílẹ̀ máa ń ṣe tán ìgò lórí náà rárá.
Orí báyìí ló ń bọ̀ wá. Wọ́n lójú èèyàn kan ti bó. Eh? I don't tell you. When you don fracas. Tó ti rí bí sẹ́yìn èyí tí yóò gbọ́. Tó bá fẹ́ ṣe fracas, try láti ní thick skin, thick skin. Wọ black bonnet, tó bá ti gbójú ẹ̀ síta, ayé yẹ abàjẹ́ sí wọn lọ́wọ́.
Everybody wà orílẹ̀-èdè lọ́rọ̀ látàrí. Ìrẹ̀lẹ̀ yìí ọmọ oríṣiríṣi ẹ̀kọ́ ọba ọgbọ́n. Gbogbo wa ọlọ́run má jẹ́ àmọ̀ ìdààmú. Àdúrà ló ń gbà wá o.
Ẹ́
Ẹ̀sà mi àdúrà èèyàn mi.
Àǹtí mo ṣẹ̀dé bẹ́ẹ̀ sí i. Network kò jẹ́ gbádùn.
Tọrọ gbogbo wa fẹ́ àlàó. Ìfọ̀kànbalẹ̀ àní lọ́pọ̀lọpọ̀ àlàó.
Mo ṣẹ̀dé ìbà yìí rẹ jẹ́ ká ṣe ṣẹ́ẹ̀tì ká máa lọlé. 35,000 ó wà ṣèèsì látòrí 70, 35,000.
Ìrìn àjò